Oko. Ọmọkúta ṣubú, ó tó bọ̀ ojúbà. Ẹ́ tẹ́nìyàn bá lọ́mọ kan ṣíṣó, tó bá ṣọmọ ló kà bí eléyìí, ẹ̀sùn kò burú nínú o. Ọ̀ṣọ̀nìyàn ṣọ̀nìyàn, ìsọlọmọ ní ṣọ̀nìyàn ṣọ̀nìyàn ọ̀ṣọ̀nìyàn. Sóló, mo kú oríire níbi mọ̀dé yìí o, níbi kìmọ̀dé dúró lónìí mẹ́yọ̀ ṣàríyùlé rẹ, ó ti yí ọ. Ọ̀sẹ̀ kan gbáko mẹ́bọ̀ ya lòlúlé rẹ ṣọ́ọ́rẹ́ bá fìdí rẹ kò ṣe lónìí ajá ṣe mọ́lẹ̀ mọ́lẹ̀ ni nítèmi nítèmi ajá ṣe mọ́lẹ̀. Ọ̀ṣọ̀nìyàn ṣọ̀nìyàn, Solomoni ṣọ̀nìyàn ọ̀ṣọ̀nìyàn. Ẹyọ ẹyà ṣubú màá jẹ́ ìkókù lulẹ̀ sọ́lọ́ ayà ìkókù mẹ́bọ̀ lulẹ̀ sọ́lọ́ yàjọ àkókò èyí kò kù mẹ́bọ̀ lulẹ̀ sọ́lọ́ yàjọ lulẹ̀ sọ́lọ́ ọmọ tó ajọ́ òfìkù.
Ọpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba, wọ́n máa yìn ọ́, ọba bẹbẹ tó ti ń bẹ ká tó máa bẹ, ọba tó ti wà rèé o ká tó máa wà bí ẹ̀wà o. Ọlọ́run tó lọ́jọ́ òní, ó tún mú kọjọ́ òní ó ṣojú wa. Àwa rèé, ẹ̀yin rèé, ká máa dúpẹ́ ní ká tún máa ṣe mùkúlùmù kẹ̀kẹ́. Ẹjẹ́ dẹ́wọ́n ìdùnnú o, torí pé Ọlọ́run ọba dẹ̀mí ẹni wá sí. Solomon Olúwaṣínà Ayọ̀mí o, olówó orí ọkọ aya rẹ̀ lọ́ọ̀dẹ̀, ẹni tó lọ́run ọba mi ń gbà fún lọ́wọ́lọ́wọ́ tí yóò sì máa gbà fún lọ, ẹni Ọlọ́run ọba kẹ́ tó sì ń ṣàánú fún tàgbàtọmọdé ìlú. Solomon, ó kú oríire ọjọ́ ìbí òní o. Ọmọọba tí ń gbénú ọláyan, aláṣẹ iléeṣẹ́ Solovic Investment Nigeria Limited, ọmọ Ìwó olódò ọba, ọmọ atẹnigbọlá, ọmọ atẹnigbọrẹ nílé òdídẹrẹ́. Ìwó tí ò nílẹ̀kùn rárá o, bẹ́ẹ̀ ni kò ní kọ́kọ́rọ́. Ẹrú wẹ́wẹ́ ni wọ́n fi ń delé nílé tiwọn. Ẹrú kò gbọdọ̀ jẹ́ mo gbérin, ìwọ̀fà kò gbọdọ̀ jẹ́ mo gbédè. Ọmọ bíbí inú wọn ní jẹ́ mo dẹ́rin. Bí ìwó kò lówó lọ́wọ́ o, ẹrú tí ń ṣe mí ní ràmítàmí tọ́ mi ní tèmi ó jàre. Ìwó lọmọ lọ́nà tí ń sá kẹ́kẹ́, ìwó lọmọ ọlọ́là tí ń bọ àbàjá. Agbèrè ni wọ́n, wọn kì í gbowó là lọ́wọ́ àwa. Ẹ̀yin lọmọ ara ẹrú kẹ́ ọmọ, ọmọ ara ẹrú béèrè ẹni, ọmọ ara yalé kí ọmọ tó dé. Ìwó ìwò ìwò tó dídẹrẹ́ pé pẹ́pẹ́pẹ́ tẹnu rẹ̀ tẹ̀ károbo tó jàre. Ńlẹ́ ọkọ Victoria, aya rere, obìnrin takuntakun tí ń gbénu ilé ọkọ ṣe fújà. Solomon Olúwaṣínà Ayọ̀mí o, bàbá oyin tó kóyin jọ, abálájọ tádùn fi ń gbélé rẹ lọ́jọ́ gbogbo. Bàbá oyin kan sọ́lá, ọmọ bọ́rọ̀kọ́tọ́ bí ọká àgùntàn ṣọ́ọ́lò. Bàbá oyin dàmọ́lá tẹ́lẹ̀ lókè arẹwà lóbìnrin. Bàbá oyin ọlá ọ̀rọ̀bọ̀ lọmọ láti bẹ̀rẹ̀ wá. Bàbá Zion ọmọ rẹ̀. Solomoni o, ikú ò ní pa ọ́ o, ìrìnsí rẹ ò mà ní báyé nínú. Bó o bá ṣe ń ta ni yóò máa jó, bó o bá ṣe ń lù ú ni yóò máa dún fún ọlọ́lá Olúwa. Bó o bá porí kan igba orí ni yóò jẹ́ ọ ní òó. Solomon Olúwaṣínà Ayọ̀mí, ó kú oríire òní, oríire ọ̀hún kò mà ní dìbàjẹ́ fún ọ lọ́lá Olúwa Olódùmarè. Aya rẹ, aya rẹ lọ́dẹ ọkọ Victoria Abọ́sẹ̀dé ńlọ ní máa kí ọ wípé o ṣé o, ó kú ìtọ́jú òun àtàwọn ọmọ. Ó ní o kú oríire ọjọ́ ìbí òní o, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ lọ́lá Olódùmarè ọba. Wàá pẹ́ bọ́ ní pẹ́pẹ́ tí ń pẹ́, wàá gbó bọ́ ní gbogbo tí ń gbó, wàá fọwọ́ pawó, wàá tún fèrèkì jóbi lọ́lá Olúwa Elédùmarè.